Àkàngbọ́rọ̀ pọ̀ mọ́. Ìdá òfin pa lárígbọ́n ọ̀rọ̀ ọmọ kí sábà mọ̀nà ṣẹ́kù o. Ẹ̀pà kẹ́kẹ́ o, ẹ̀pà rere. Ọba mi máa fẹ́ sọ̀rọ̀ o.
Ṣèyí Adé òwò ayanrìn wá yanrìn kówó sí. Gbogbo omi ló pa ẹnu pọ̀ ló forí balẹ̀ fún olókun torí omi àgbà omi. Báwo ni títolókun ṣe jẹ́? Nígbà kùtùkùtù òwúrọ̀, ó gbọ́ rírú ẹbọ. Nígbà tí wọ́n ní pé kó yan ẹbọ, òun nìkan ló gbọ́ rírú ẹbọ. Wọ́n ní kó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì iyọ̀ nítorí pé ayọ́yọ́gbó ayọ̀yọ̀gbó ayọ̀yọ̀gbómà gbómà ayọ́yọ́gbó lórúkọ tá à ń pè ìwọ iyọ̀. Wọ́n ní ìwọ olókùn Ṣẹ̀gí Adé, wọ́n ní kó ní ọ̀pọ̀lọpọ̀ iyọ̀ wípé ẹnikẹ́ni tí ó bá ti bá iyọ̀ ní májẹ̀mú, ọ̀rọ̀ ayọ̀ ló máa ń dé bá. Gbogbo wa tá a wà bí tá a ṣe ìrántí olókun, olóhùn ló ní iyọ̀ o, iyọ̀ ayé wa ò ní dòkú. Ẹni tó bá ti bá iyọ̀ ní májẹ̀mú, ọ̀rọ̀ adùn, ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ayọ̀ ló máa ń dé bá. Olókun gbọ́ nínú ẹbọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ iyọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ èkuru. Ní ìgbà kùtùkùtù òwúrọ̀, ó rú ẹbọ. Nígbà tó rú ẹbọ, gbogbo omi wọ́n wá pa ẹnu pọ̀ wípé a máa máa ṣàn wá sí inú olókun. Torí gbogbo wọn náà ní Ọlọ́run Olódùmarè ló fún ní agbára wọn. Ó ṣe gbogbo omi ló ṣe é mú o. Gbogbo omi tẹ́lí kò ṣe gbogbo wọn ló ṣe é mú o. Omi Ọ̀ṣun nìkan tó bá ti ṣú báyìí, òun ló máa kọ́kọ́ jáde lára wọn torí àbíamọ tòótọ́ ni. Tí ọmọ bá fẹ́ jáde báyìí, Ọ̀ṣun ló tú gbogbo wa wá sí ayé. Omi làbùwẹ̀, omi làbùmú. Kò sẹ́ni tó máa ń bómi ṣọ̀tá o. Oríṣiríṣi omi ló wà. Omi olókùn tẹ́ ní yẹn, kò ń ṣomi tó ṣe é kú. Omi tó kún fún iyọ̀ púpọ̀ púpọ̀ ni. Ó ní bí iyọ̀ tó ṣe jẹ́ nǹkan ayọ̀, ó ní ìwọ̀nba tó gbọ́dọ̀ wọ ara lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wá fún ọdún olókun ní ọjọ́ òní, òun náà ló ní ajé torí ajé ọmọ bíbí inú olókun ni. Olókun sì adé, òun ni yèyé Adékàárè. Adékàárè ní òkè ọjà. Ọjà àkọ́kọ́ ní gbogbo àgbáláyé òun náà ní ọjà Ìjìgbò Mẹ́kùn tí a mọ̀ sí ọjà Ifẹ̀. Olókun Ṣẹ̀gí Adé, òun ni yèyé adé. Adé kò ní wá gbogbo yín, kò ní wá yín tí o. Mo wá fi Olókun Ṣẹ̀gí Adé, mo fi kí ọmọ mi yèyé lára olókun nítorí pé ìdí tí mo fẹ́ràn náà ni mo fẹ́ràn ṣẹ̀ṣe. Olókun náà ṣe nígbà kùtùkùtù nìyẹn. Ẹnu máa kún gbogbo ìgbà, gbogbo ìgbà lẹnu máa kún, ẹnu máa kún síre, á kún síbi. Nítorí pé ibi tí ti rẹ̀ la dá sílé ayé. Ṣùgbọ́n torí àwọn ọ̀gá aláṣẹ tó gbẹ́ lọ́wọ́, òun náà ni mo ṣe fẹ́ràn ẹ. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì ẹ́. Ò ní ṣìṣe, ò ní ṣìjẹ, ò ní ṣìgbé, ò ní ṣìlẹ̀tẹ̀. Ẹlẹ́ni ò ní gbà ṣe ṣe. Gbogbo àdáwọlé a máa yọrí sí rere. Mo fi ìkan nínú tolókun jogún, mo fi ṣàdúrà fún ẹ. Ayọ́yọ́gbó, ayọ́yọ́gbó, ayọ̀yọ̀gbó, ayọ̀yọ̀gbómà gbómà, ayọ̀yọ̀gbómà lórúkọ tá à ń pè wọ́n yọ̀. Ọjà fún Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà àjànà, òjìji tó ń dilé olúwèrè, atófẹ́bọ́rú, atórí ẹni tí ò sunwọ̀n ṣe, Ẹ̀ lágbára Ọlọ́run ló máa rìn, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí. Ìkọ́ òkè kéjò lọ́nà, ìkọ́ òkè kọ́ bálá, ìdágìrì òkè dárájà tó kú, ìdágìrì ayé òkè dá ẹ. Ọlọ́run ló máa bá mi dúró tiẹ̀. Bó ṣe ń gbé ìṣẹ̀ṣe ga, orí ìṣẹ̀ṣe tó ń gbé ga, òun náà ni ó ṣe ló ṣe lórí ìtẹ́ bàbá ẹ̀. Náà ni mo ṣe wá orí pé kò rọrùn fún mi láti wá, ṣùgbọ́n mo ní kó wá súre fún ẹ, gbogbo rere tí mo sún ẹ lẹ́yìn àwọn ẹ̀ o. Gbogbo tí mo wí àrọ̀ mọ́ o, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ tó.
Mo ń fi àsìkò yìí dúpẹ́ àti kí bàbá mi, bàbá tèmi nìkan ṣoṣo, bàbá Ọmọlára, Ọlọ́fin Àdìmúlà, Ọ̀ọ̀nìrìṣà, ẹni ìtàn, Babátúndé Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second. Mo fi ń kí wọn pé wọ́n ṣe o, wọ́n kú ọ̀rọ̀ mi o, wọ́n kú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. A máa rí wọn bá. Bàbá ò fi wá ṣeré o, torí abiyamọ tòótọ́ ni wọ́n, abiyamọ tó jẹ́ pé kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta sí wéré. Bàbá mi, ẹ̀ pẹ́ fún mi o, ẹ̀ pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá yín o, ẹ ní ṣàìsàn, ẹ ní ṣàárẹ̀, àwọn gbarúmọlẹ̀ ò ní kobì sí yín lọ́wọ́ o. Ẹ ṣé, ẹ kú gbogbo gbà wá o.
Ajáláyé la fún làṣà èmi ló kó sí bàbá eru. Ọmọ ọ̀sìn, ọmọ ọ̀run, ọmọ ọ̀run ilẹ̀ ìjọ ebi àbàbà fọwọ́ kàn sáté.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.